Hello. Happy New Year. I'm so happy. This is a new beautiful year. In just few hours, we'll be in 2023. Wow, we are growing day by day. Praise the Lord. The Lord is good. The Lord is good. A ṣe 2022. Ó dẹ̀ tán lé níyì. Anyway, praise be thy holy name. Hello, my wonderful people. I may not know how to say this, but please try and accept my blabbing the way I am. Ẹ mọ̀ pọ́rọ̀ ò fi bẹ́ẹ̀ dá mọ́ mi lẹ́nu lọ títí náà báyìí. But guys, may God be with us. May God be with us. We are going into a new year. We should all think about how to make the world a better place. We should be able to give things out, things that when it's given back to us, we'll be able to accept it with love, with happiness. Don't give out what you can take. Yes, don't give out what you can't take. Show love to everyone. Help people in your own little way. Even if you are giving garri, whatever you are, you are being, you see, I always say this thing. There is a difference between people who have little and people who have enough. And there's difference between a giver and an oppressor. There is huge difference between that. Anyway, guys, this is where I'm going to, because I don't want to address this issue next year. I really need to address it once and for all. Number one. I don't know, am I online? Okay, yeah. Number one, I want every one of us to look deep into our lives. Ask yourself, look at yourself in the mirror and ask yourself, do I have a perfect life? Is my life a bed of rose? Do I have all I want? If the answer is no, it means your life is not perfect. We should just learn to be grateful with whatever the universe gives us. So if your life is not perfect, why should you mock another person? Why should you deprive or derive happiness in destroying other people? Why? Why? I know the way I do things. Ever since I came across Mr. Ogunbanwo's pictures and videos, I can't get off my mind of the old scenarios and the storylines that actually followed it. I can't get my mind off it. But the reason why I can't get involved is because of how a lot of people, as you know, they actually think everyone that speak on Facebook, they are all into fracas. They can't differentiate between bloggers, speakers, and bloggers who are into fracas. I have never been into fracas. I have never insulted anyone on this platform. If at all I've insulted someone, it was when I created one Over there. That was to tolerate someone that blocked me because we are telling her the truth. That was the only time I know. And not that I even insulted her, I was only questioning her, like, this show you are doing, do you approve? Well, maybe because my question are too hard on her. That was why she was not feeling comfortable with my questions. But I was never into fracas. And I don't hate people, even those who has rain curses on themselves, which is not me. I have never for one day do even dapada to curse her back because only nǹkan tí ò kìí ṣe tiẹ̀ kìí ṣe ti tiẹ̀. Níwọ̀nba ìgbà tí mi ò ṣépè fún ọmọ ọlọ́mọ kankan rí, tí mi ò ṣépè fún òbí olóbìí rí, so èpè ò kìí ṣe tèmi náà. Ẹlẹ́rù ló lẹ́rù ẹ̀. You get? Ẹlẹ́rù ló lẹ́rù ẹ̀. So pé káyé èèyàn bàjẹ́ yẹn, I wonder why some people really get happiness, joy in destroying other people, making mockery of people, people's pain. And you yourself, you know you are not perfect. You have a lot going on in your life. So why would you that your life is not perfect, why would you be the one to mock others? Why should you even come on social media to expose people's secret, to deform people's name and character? Why should you do that? That's the reason why I've been saying this thing. If you know you can only be happy by destroying others, you need to go for therapy. Because there is something definitely wrong with you. If others' pain is the only thing that can make you happy, if you're so proud whenever you pull people down, tó bá jẹ́ pé ìgbà tí ayé èèyàn bá bàjẹ́, tí èèyàn bá ń sọ ẹkún nínú ẹ̀ máa ń dùn, lọ get therapy because something is definitely wrong with you. Wrong with you. Ẹ lè bára yín jà. Àmọ́ ẹ jẹ́ kí ẹ mọ boundaries. Ẹ̀dá tí mi ò lè bá ṣe láyé mi jù, ìjẹ́ mọ́. Ẹ̀dá tí ò bá respect boundaries. If you don't respect boundaries, I can't do anything with you. Because those who even know me in real life, they know when it comes to boundary, that's the most important thing to me. Even dealing with my own flesh and blood. There's some, when they say line, when the moment you crossed the line, that's the end of it. Even between mother and child, there should be boundaries. You should be able to respect your boundaries. Not talk of people that you don't know from Adam or Eve. People that you don't know, we are only watching each other like this. We don't even know who is who. People will correct you. The next thing you'll be like, I sure you call them all sorts of names. Insulting people. People, you see, too, like, there are few people on the cyberspace that I wonder the kind of life they're living in real life. You know why? When you make a mistake, when you make a mistake and someone corrects you, either you agree to it or it doesn't sit well with you. You should be able to address it peacefully. I believe some people know how I address my things here. Even sometimes a lot of people will confuse me to be one of those fracas speakers that will come on my page to even insult me. You all see how I handle it. Not that I can't insult. Not that I can't also get angry and just insult you. But that's not me. Whatever you do on this cyberspace speaks so much about yourself, where you're coming from, and your inner self. If you are sad, if your life is so bitter, That is when you want to look for people to destroy. That is when bitterness is the only thing you can share to people. That is why you can't help people without destroying them. Uh-huh. Yeah. That is the reason why, only reason why you'll be so proud that my bayé oh damn, bayé every time. That speaks so much about you yourself. I hate no one here. I got no problem with you, but you really need to check yourself out before it's too late. I just want to use this opportunity to speak out my mind so that I won't look back into this thing in 2023. I want to put this whole thing behind me. I have never been into fracas. And the reason why I've not even promoted this page is simply because I want to purge out some people off my back. I really want to purge them away. People who are watching me, just watching me to, they're looking for that mistake. So that they'll be like, "I have something to use against you." What? Can you do more than a dead rat? Nothing. Absolutely nothing. Yes, you heard me right. Nothing. We are all speaking on Facebook, using camera phone, Facebook, but you don't know who is who. Your followers, your fans that corrected you. Maybe these people in real life, maybe they can buy you, sell you, and they won't even feel it. In education, they may be more than you. In the society, they may, as in, when I'm talking about society, I'm not talking about Facebook fame. I'm talking about the real society. When they're talking about respectable society in achievement, these people might have acquired so much beyond your imagination. But because matter brought everyone under the same umbrella, you can open your filthy mouth and just destroy, to insult everyone. People's wife, you will call them a shovel. People, a man who has done nothing to you, you will call the man a failure. You just open your mouth and say, "This woman, look at her breast, look at this, look at that, look at this." That's so wrong. It doesn't speak well about you. If you are one of those bloggers who do that, who practice this evil, check yourself, because look at yourself. Let me ask you this thing. Who wants to associate with your children? Who would like to associate with you? Apart from this way, ọmọ orí ìta tó ń pọ̀ lórí Facebook, tó yẹ pé yes, they too, they like to do gbas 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 gbas. But in a real society, who would like to associate with you? Wọ́n ní òjò tó rọ̀ ló kó ẹyẹlé mọ́. Ah, òwe yẹn ti sá lọ bọ̀. You all know what I'm trying to say. Òjò tó rọ̀ ló kó gbogbo everybody, ló kó everybody mọ́ra. Àwọn tó yẹ pé yes, wọ́n lè ṣe ẹ́ láàánú, wọ́n lè ṣeré fún ẹ, tí wọn ò bá ṣe fún ẹ, wọ́n lè ṣe fún ọmọ ẹ. Àwọn tó jẹ́ wípé wọ́n jù ẹ lọ in age. Àwọn tó jẹ́ wípé tá bá ń sọ pé èèyàn pàtàkì, èèyàn pàtàkì ni wọ́n. Tá bá sọ wípé yes, nínú pípa ṣe rere, nínú achievement ní ayé, in your next 50 years, ò lè get nǹkan tán ti ní. Wàá wá lanu ẹyẹn pàápàá wà ní olóṣì kíní kan, wàá máa bú wọn, wàá máa bú everybody. You like to correct people, you don't want to be corrected. You're always proud of evil. Yes, evil. That doesn't speak well. At least do something good because of your kids. Don't be so quick to destroy people's life. Do things that tomorrow, wàá wo ẹ̀yìn wò pé yes, wàá lè sùn, wàá dẹ̀ mọ̀ pé yes, ọkàn ẹ̀ balẹ̀. So mo fẹ́ bẹ̀ ẹ̀yin bloggers tẹ́ mọ̀ pé yes, ẹ̀ ń practice kíní yìí, you guys need to let this whole thing die down this new year. Kò sí nǹkan kan tẹ́ lè gbà nídìí fracas. Ẹ ń ba yí ara yín jẹ́, ẹ tún ń ba yí àwọn ọmọ yín jẹ́ sílẹ̀ ni. Yes, kò sí nǹkan kan tẹ́ lè gbà ń di ẹ̀.
Tẹ bá tẹ̀ fẹ́ bára yín jà, èwo ni pé kẹ́ ló máa dig ìdí onídìí? Nǹkan tó tẹ̀ máa ń run mí nínú jù nìyẹn. Why tẹ fi máa máa dig àwọn èèyàn káàkiri? Àwọn èèyàn tí ò ṣẹ̀yìn, tí ò ròyìn. Ẹ máa wá sọ wípé torí pé ẹ fẹ́ count scores, ẹ fẹ́ get viewers, ẹ máa lọ máa jọ. Mo fẹ́ bí ẹ léèrè kinní kan, ìwọ bloggers, either man or woman tó ń practice orú kinní yìí, mo fẹ́ bí ẹ léèrè kinní kan: ìdí ayé ẹ ṣó balance? Are you perfect? Ṣé are you perfect? You don't have secret? You don't have things that you don't want people to know? Tí ìwọ bá tiẹ̀ gbà pé yes, o ò ní àléébù kankan lára, how about your family? Torí báwo máa ń sọ kinní kan, tó bá fẹ́ ṣe àwọn ìwà kan, number one, tó o bá ro ti àwọn tó bí ẹ, tí o ò ro tàwọn tó bí ẹ rárá rárá, tó o nífẹ̀ẹ́ àwọn ẹ̀gbọ́n ẹ, àwọn àbúrò, àwọn family ẹ, if you don't like any one of them, any of your family member, at least, how about your children? I'm just asking, how about your children? Because me personally, I always feel like sometimes when people do something I don't like on Facebook, instead of me to get angry, I will back off. No matter how I like you, the moment you're doing òṣì, I will back off. Or the moment I realize you are trying to come for me, I will back off. Wọ́n ní epo ní mo rù, oníyangi, jọ̀ọ́ má bà tèmi jẹ́ rárá rárá rárá. See, if I say I don't care about myself, how about my loving family? How about my children? How about my friends? How about people that associate with me? Think about those things. If you don't really care about yourself, think about people around you. Like, how will they feel? Tó bá rí pé òun ṣe òṣì lórí Facebook, tó bá rí mọ̀ pé òun ṣe òṣì lórí Facebook, tàbí tó ń rí èèyàn kan tó yẹ pé kò tó nǹkan kan, tí ò worth mọ́ nǹkan kan, tó dédé ń parọ́ orúkọ ẹ, tó ń parọ́ orúkọ àwọn family ẹ, how will you feel? Tó bá dẹ̀ lọ jẹ́ lómii tó yẹ pé yes, ara ẹ̀ ò gbẹ̀gbin lọ títí títí báyìí náà, Ọlọ́run má jẹ́ ká lẹ́jẹ̀ èèyàn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run má jẹ́ ká lẹ́jẹ̀, 'cause ẹlòmíì máa wùwà ń bì bàbá wò, ah, well, don't let me say anything, don't let me say anything, especially eléyìí tó bí mi nínú tí mo mọ̀ pé yes, I can't keep quiet. Whatever you want to do, do. Is this Mr. Lanre Ogunbanwo's issues? If care is not taken, ẹ máa bà àárín bàbá àti ọmọ jẹ́. Ẹ máa bà àárín bàbá àti ọmọ jẹ́. Kó tó di wípé ẹ máa he mí mú o, ẹ rí mọ̀ pé mi kì í ṣe pé mò ń gbèjà màmá ń bíbá ẹ mọ̀ pé torí mọ̀ pé I'm not talking about mama here. Tẹ́ ẹ bá mọ̀ pé màmá ti ṣẹ̀yìn, ẹ fẹ́ count scores, ẹ face màmá squarely. Màmá náà ò kì í ṣe ojo náà. She's not a coward. Màmá ò kì í ṣe ojo, she's not a coward at all. Ẹ face màmá. Bọ̀wọ̀ ẹ wo bàbá àgbàlagbà yẹn tó jẹ́ pé wọ́n ní ikú òdòjú àrùn òdòṣù. Níwọ̀nba ibi tí bàbá yẹn bá lé ayé wọn dé àti gbogbo ìdánwò àbí àdánwò tó dé bá bàbá yẹn. If you can't help him, at least don't hurt him. I always say this thing about everyone as well. If you can't help people, leave them the way they are. At least don't hurt them. Let them be. Let them be. Then for you to cause more damages. Má dẹ̀ bẹ́. I would have Ask you to fulfill the promises you make, but no. If you like, fulfill the promises you made to that man. If you like, don't fulfill it. But the only person I want to beg here is Tina. The only person I want to beg here is Tina. Gbogbo ẹ̀yin tẹ́ ń drag Tina, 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 Tina this, Tina that. Let me ask you something. Ǹjẹ́ ẹ̀yin mọ ohun tí ó ṣẹlẹ̀ láàrin bàbá àti ọmọ? Gbogbo wa ò mọ ohun tó ṣẹlẹ̀ láàrin bàbá àti ọmọ. Kò dẹ̀ sí ọmọ tó máa lóun fẹ́ abandon bàbá òun lọ́jọ́ ogbó. Kò sí ọmọ náà. But a mọ bó ṣe ṣẹlẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbésí ayé bàbá yìí àti àwọn ọmọ ẹ̀. Ṣebí bàbá kan là ń pa olórí Facebook yìí tá à ń pè ní abímọmọ́wò. Tó bá wá di ọjọ́ alẹ́ táwọn ọmọ yẹn bá sanjú sóru bàbá yẹn, ṣé ẹ̀yin wọ̀nyí náà lẹ tún máa máa bú àwọn ọmọ yẹn? Àwa wọ̀nyí náà, gbogbo wa náà la tún máa bú àwọn ọmọ yẹn. Àwa ò mọ ohun tí Mr. Lanre, definitely a mọ ohun tí ó ṣẹlẹ̀ láàrin Mr. Lanre Ogunbanwo àtàwọn ọmọ wọn. But I will beg them. I know it's not easy. I will beg Tina, please forgive your father. I know it's not easy. A lot of advices, oh, why easier to give. It is easier said than done. Please forgive your father. Forgive your father. Ó ṣeé ṣe kó jẹ́ wípé yes, time tí ó ń wò pé yes, I need to go closer to my dad, I need to take care of my dad. Ó ṣeé ṣe kó jẹ́ pé time yẹn làwọn oní fake interview, àwọn abáyé ẹni jẹ́ interviewer. Ó ṣeé ṣe kó jẹ́ pé time yẹn náà lọ release a voice note bàbá yìí. Bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe. But Tina, please find it in your heart, for God's sake. Ẹ jẹ́ ká wò pé yes, bàbá yìí ti dàgbà, àmọ́ ọjọ́ tí ọlọ́jọ́ lè dé. Please forgive your father. Miss Tina Ogunbanwo, forgive your father. Don't think about all these nuisance, all this evil spirit, àwọn àròjọ̀nú orí Facebook yìí. Don't think about what they've done. Don't think about what they pushed your father to do to you, to say about you. Please forgive your father. Abánidá làwọn people yìí. Forgive him. I'm just begging you, my darling sister. Please forgive him. Forgive your dad. Àmọ́ ohun tó ṣẹlẹ̀, kò sí obìnrin. Ẹ wá wo màmá tẹ́ ń sọ pé yes, ex ẹ ex ẹ marriage tó ti collapse for the past 35 years. A bá wọn gbé, a mọ ohun tó ṣẹlẹ̀ láàrin màmá àti ọkọ wọn, kò dẹ̀ kan ìkankan nínú wa ń bẹ̀, kò kàn wá. But Ọlọ́run nìkan ló yé. Bọ̀ kì í wá ṣe pé kẹ wá máa dákún ìṣòro bàbá yìí, kì í ṣe pé kẹ wá dákún ìṣòro bàbá yìí. I will beg Mama Esabod, Mama Aláṣàbí, kò tọ́ sí mi lẹ́nu o, kò kì í dẹ̀ ṣe pé it's really none of my business, but I will plead with you to continue taking care of this man the way you've been taking care of him. And also, the fact that God has blessed you, The disappointment you faced 35 years ago does not define you. Your story has become a glory. God has blessed you. That 35 years ago story has turned to your glory. God has blessed you. And àṣeyí òwú ni Ọlọ́run ọba. Àṣeyí òwú ni. God blessed you. And whatever the man is going into now, whatever is going through, whatever the man is facing right now, what? Mama, please just thank God. Please create bond and relationship. I know it's not easy. Please, Mama, create relationship between Mr. Larry and his children. I know it's not easy. But àwọn ọmọ mi wọ́n tó yẹ pé yes, ọkàn wọn máa ń le táwọn pé yes, bàbá yìí ṣe lè fún mi. Àwọn nǹkan tí bàbá yìí ṣe fún mi, a ó dùn mí. I know it's not easy. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kí n má lè dáríjì irú ẹ̀. Ó ṣeé ṣe. Àmọ́ màmá, ẹ̀yin lẹ lè jẹ́ kí àwọn ọmọ kan dáríjì bàbá Ògúnbàwò. At least I respect one thing about him. Gbogbo interview tó ń ṣe fún bàbá, the man was trying not to even say anything about you or to say anything bad about you until they forced him. They bought him. They bought him with money, with his because of what he was going through. They bought him. Yes, they bought him. At least bàbá Ògúnbàwò ò bọ́ síta kó máa ṣépè fún àwọn ọmọ. Bàbá Ògúnbàwò, wọn ò deny àwọn ọmọ wọn bí bàbá kan. Ẹ pé yes, Ọlọ́run ní jẹ́ kí mi ò forú bàbá yẹn tọrọ fún àwọn ọmọ mi, mi ì forú ẹ̀ tọrọ fún ọ̀tá mi gan, orú bàbá brown shoe, orú bàbá yẹn. So seriously, I respect Bàbá Ògúnbàwò despite what he's going through. Bàbá yẹn ò fẹ́ sọ̀rọ̀ rárá. So màmá, ẹ torí ọlá yẹn, ẹ torí ọlá yẹn kan ṣoṣo, ẹ fa ẹ ìrànwọ́ tẹ́ ẹ bá ní níkàáwọ́, ẹ continue láti máa ṣe fún bàbá. Ẹ dẹ̀ create bond. Ẹ jẹ́ kí àwọn ọmọ, ẹ bá wọn sọ̀rọ̀. I know it's not easy. Ẹ jẹ́ kí àwọn ọmọ, ẹ bẹ̀ wọ́n for them to forgive their dad, for them to forgive their father. Ìdájọ́ wà lọ́wọ́ Ọlọ́run ọba. Only God can judge. Only God can judge. So ẹ jẹ́ kí ojú ti àwọn ìkà abayé ẹni jẹ́, those destroyer tó yẹ pé yes, the only thing that gives them joy and happiness is to come on social media to destroy other people's life. Ẹ jẹ́ kí ojú tì wọ́n. Ẹ jẹ́ kí ojú ó tì wọ́n. Ẹ bẹ̀ àwọn ọmọ kan dáríjì bàbá wọn. Bàbá Ògúnbàwò, gbogbo voice note tó ń play gan, mi ò rí ibi tí bàbá yẹn ti sọ any negative thing about you. Bàbá yẹn ṣáà sọ pé ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀, ẹ jẹ́ ká fi lẹ̀ fọ́lọ́run. That was what the man was saying. That was it. Kì í ṣe bàbá tó ń ṣépè fún àwọn ọmọ. Kì í ṣe bàbá tó ń sọ ìsọkúsọ nípa àwọn ọmọ. Èèyàn tó ń fàmọ́ra ni bàbá Ògúnbàwò. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì wọ́n. Ẹ dáríjì wọ́n. For God's sake, ẹ fà wọ́n mọ́ra padà. Nítorí wípé àwọn tó sọ wípé yes, tó ń gbé bàbá Ògúnbàwò, tó ń ṣe gbogbo eléyìí, tó ń ṣe gbogbo eléyìí tó ń ṣe yìí. Not that they have that man interest, best interest. Not that they care about this man.
If care is not taken, Ọlọ́run má jẹ́ ká gbọ́gbọ́ kú gbọ́ pé nǹkan bá burúkú ṣẹlẹ̀ sí bàbá yẹn lọ́la. If we leave things or if we destroy things because of these destroyers, all these destroyers on Facebook that are circulating his voice notes and recording and all that videos, ẹ má jẹ́ kí bàbá yẹn kó kú sórí àárẹ̀. Ẹ má jẹ́ kí bàbá yẹn kó kú sínú regret. Ẹ jọ̀ọ́, nítorí ti Ọlọ́run, Màmá Aláṣàbí, ẹ jọ̀ọ́, Màmá Aláṣàbí, ẹ ro torí Ọlọ́run, kẹ́ ẹ ro torí àwọn ọmọ yín. Ẹ jẹ́ kí ẹ bá ẹ bẹ̀ àwọn ọmọ yín for them to forgive their father. Ẹ bẹ̀ wọ́n kán forgive bàbá wọn, torí tá a bá fi létí àwọn èṣù orí Facebook yá, àwọn èṣù lábí, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé orí àárẹ̀ ni bàbá yín máa. Ẹ má jẹ́ kí n sọ nǹkan burúkú. Mama, please. I would have ọlá pé mi ò fẹ́ wàhálà orí Facebook ni, but no, there is difference between pé owó tábàtẹ̀rẹ̀ nǹkan tó dìde lórí Facebook yìí tó lọ ń fún bàbá Ògúnbàwò olówó kò lè dàbí pé ìfẹ́ tí bàbá yẹn fẹ́ rí láti ọ̀dọ̀ àwọn ọmọ. Owó ò dàbí relationship. Tí bàbá yẹn bá ní relationship pẹ̀lú àwọn ọmọ wọn, àmọ́ ọjọ́ tí ọlọ́jọ́ lè dé rárá rárá rárá. Tí bàbá yẹn bá ní relationship pẹ̀lú àwọn ọmọ wọn, he'll be able to die well pẹ̀lú dùnnú. So bàbá ní ìdá àwọn ọmọ wọn. Please, mama, please. Ọ̀rọ̀ yìí kéré sí mi ní ẹnu, àbí ṣé ó tóbi ju ẹnu mi lọ ni? Àbí mi ìmú Yorùbá yẹn, ṣé ó kéré sẹ́nu mi àbó tóbi ju ẹnu mi lọ ni? But please, mama, please. Àwọn tó gbé bàbá yẹn wá sí orí Facebook, wọn ò lè dàbí ọmọ fún bàbá yìí, wọn ò lè dàbí ọmọ. Ẹ jẹ́ ká ro torí Ọlọ́run ọba. I know it's not easy, but please let the kids, they are not even children anymore. Let them go closer to their dad. Let them forgive their father. May God be with you. Oore tí Ọlọ́run ọba ń ṣe fún yín kò ní dìbàjẹ́. Ògo tí Ọlọ́run ọba gbélé yín lọ́wọ́ àtàwọn ọmọ yín kò ní dìbàjẹ́. Ẹ ní sin òkú ọmọ, ẹ ní gbọ́mọ sin, àwọn ọmọ yín máa ṣoríire. Ọlọ́run máa dárí ẹ̀ṣẹ̀ tí yín náà jì yín. Ẹ try kẹ́ dáríjì bàbá Ògúnbàwò. Ẹ jọ̀ọ́, nítorí tí Ọlọ́run ọba, Màmá Esabod, ẹ jọ̀ọ́, ẹ dáríjì bàbá Ògúnbàwò. Ẹ rò ọlá pé yes, there used to be love between both of you. Ìfẹ́ ló jẹ́ kí àwọn ọmọ yẹn náà kan wáyé. Ìfẹ́ wà ń bẹ̀. He used to be your lover. Màmá Aláṣàbí, ẹ jọ̀ọ́, nítorí títí Ọlọ́run ọba, I am begging you with the name of God, with everything you hold there, with everything the Lord has blessed you with, Mama Esabod, please forgive Baba Ogunbanwo. Please forgive him. If you listen to the voice note or recording, whatever, if you listen to it well, you will realize that this man does not want to even say any negative thing about you. Please, Mama, I am begging you. Ẹ má jẹ́ kí bàbá yìí kàn ṣe bẹ́ẹ̀ kàn jẹ́ Ọlọ́run ní pé. Ẹ má jẹ́ kí bàbá yìí kàn ṣe bẹ́ẹ̀ kàn kú báyẹn. Ẹ jọ̀ọ́, Màmá Aláṣàbí. Ẹ má jẹ́ kí bàbá yìí ṣe bẹ́ẹ̀, bàbá Ògúnbàwò, ẹ má jẹ́ kó ṣe bẹ́ẹ̀ kó kú báyẹn. Ẹ jọ̀ọ́, ẹ gbàgbé ó ṣe Facebook, kò ṣe Facebook. Ẹ ń ṣe tiyín fọlọ́run ọba ni. Wọ́n ní ojú olójú ò lè dàbí ojú ẹni.
Tí mo bá ní mo gbéra lẹ́ni yìí, ó di Ìbàdàn pé yes, ẹ ṣe owó ni. Owó kọ́, ọmọ, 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 ó ṣe pàtàkì. Ọmọ ṣe pàtàkì pátápátá ẹ pé ẹ kán fún bàbá lówó, ẹ káwọn oúnjẹ fún wọn, bó ìyẹn kọ́ ni kókó. But that relationship between father, that relationship between father and daughters, that relationship between him and his children, that is more important. Let the children forgive him. You don't know if the kids forgive him today, maybe he might even bounce back. Tí àwọn ọmọ bá dáríjì bàbá Ògúnbàwò lé ní, ó ṣeé ṣe kó jẹ́ pé yes, ọ̀run máa yọ́nú sí bàbá Ògúnbàwò. Ó ṣeé ṣe, it's possible. And everything máa di ìtàn, everything máa di story. Bàbá Ògúnbàwò ó yàtọ̀, ó yàtọ̀ sí bàbá tó ń ṣépè fáwọn ọmọ yẹn. Wọn ò gbọ́dọ̀ wọn kàn bú àgbàlagbà báyẹn, wọ́n máa ń ní mí lára bọ̀. Ah, bàbá Brown Shoe, no, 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 yóò forú ẹ̀ tọrọ fọ́tà mi. Èèyàn ni bàbá Ògúnbàwò. At least òun ló wà nínú, bàbá ló wà nínú ìpọ́njú tó yẹ pé yes, orun àwọn gan ló yẹ kó máa sọ sọkúsọ. Bàbá ò sọ sọkúsọ. Ẹ gbà pé gbogbo nǹkan tí bàbá sọ, ó force bàbá sọ ni. Ẹ jọ̀ọ́, please, nítorí tí Ọlọ́run ọba, mo ò tó bẹ́ẹ̀ yín o bọ̀. Màmá, ẹ jọ̀ọ́, Màmá Esabod, please, please. Owó ò lè dàbí relationship láàrin bàbá yẹn, bàbá àti àwọn ọmọ. Owó ò lè dàbí. Any speaker tó bá dìde lé ní pé ẹ àwọn fẹ́ lọ fún bàbá yẹn lówó, ah, no, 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 no. Ẹ wọ́n náà tẹ́ ẹ fi tí gbogbo wa fi máa bẹ màmá, tí màmá máa bá àwọn ọmọ wọn sọ̀rọ̀, tí àwọn ọmọ máa yọ́nú sí bàbá. Ọ̀nà tó yẹ ká lé nìyẹn. If not, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, I can pass behind the scene to go and do the little I can do for him without it getting on Facebook. But that is not what Baba need. Baba need his children. Baba need àwọn ọmọ wọn. Ẹ má jẹ́ kí àwọn èṣù láàlú ògiri òkò, ẹ má jẹ́ kán ti bàbá yẹn, kán kí bàbá yẹn, kí àìsàn kó dẹ̀mí bàbá yẹn lógbòdò. Ẹ jọ̀ọ́, ẹ má abandon bàbá yẹn. You've always been there for him. Please don't stop. Please don't stop. May God be with you. And ẹni tọ́rọ̀ mi bá bá wí bíbá iná, please má bínú o, ẹ má bínú. I've never been into fracas. I'm not into fracas and I've never been into fracas. Mi ò bú, mi ì ṣépè fún ọmọ kankan rí, mi ò dẹ̀ ṣépè fún ìyá èèyàn kan rí, mi ò tiẹ̀ bú yóò níyà rí. Even gbogbo rí gbogbo yín ṣàti ẹ ṣàmọ́ antecedent mi, ẹ ti rí àwọn tó ti bú mi rí, but I didn't, mi ò ní dá padà fún wọn náà ni. So therefore, ìwọ tọ́rọ̀ mi bá bá wí, ṣe àtúnṣe, ṣe àtúnṣe. Tó bá mọ̀ pé yes, wọn kì í lè correct, tó yẹ pé ìwọ ló mọ̀ jù lójú àwọn èèyàn, ṣe àtúnṣe, ṣe àtúnṣe. Yes, ṣe àtúnṣe. That doesn't mean people hate you. And if you think what I said kò bẹ́ẹ̀ lára mu, you can do what you are known for. I've always been saying this thing a long time, like, you can do what you are known for. I won't be the first person tẹ́ máa blog yẹ, tẹ́ máa blog àwọn ọmọ ẹ̀. Ṣùgbọ́n ọmọ mi lọ́yẹ́ kó sọ pé ẹ fẹ́ gbé jáde náà tẹ́lẹ̀. Ẹ ṣe lè tó wù yín, but nothing goes forever. Àti ìkà àtẹni tó ṣe rere, ẹ̀san, gbogbo wa la máa kẹsàn nǹkan tá a bá ṣe. Yes, gbogbo wa la máa kẹsàn nǹkan tí a bá ṣe. So happy new year, everyone. One love to every one of you. Ah, may God be with you all. One love, one love. So Mama Esabod, ẹ má bínú. Mama Esabod, ẹ má bínú. I've always said this thing. I admire you, and my darling sis, Queen Heji, I admire you too as well. At least just look around. Well, emergency little man, you know. But my work from the beginning on this platform stands still. One love. Say no to bully.
God be with us all. Happy New Year.